Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Olúṣọlá Sanwó-Olú mà tún ti ṣe bẹbẹ o. Ó ṣe bẹbẹ. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní bí náà bá tán lásọ, ẹ̀jẹ̀ kì í tán lè kánná. Kí ni bàbá yìí ṣe ni wípé wọ́n tún kìlọ̀ fáwọn ọmọ Ìgbò lẹ́ẹ̀kan sí o pé tó ẹ wá o, ẹ jẹ́ kó rí yín ó pé wípé gbogbo eléyìí tẹ́ ń sọ pé ẹ fẹ́ máa kọ́ ààfin of Obi, wọ́n làwọn fẹ́ kọ́ sílùú Èkó. Ìyẹn ni gómìnà tètè ń fún wọn ní èsì ọ̀rọ̀ pé kò sí ní tó jọ o, Èkó náà ń pè bí ilẹ̀ Oòduà sí ní ibi báyìí. Gómìnà ìpínlẹ̀ Èkó látẹnu agbẹnusọ wọn wọ́n ti sọ ọ̀rọ̀ yìí lónìí ní òní o pé the plan to build palace for Obi of Lagos ni àwọn ti sọ wípé kò sí ní tó jọ, kò sí ní tó jọ rárá rárá, wípé ayégbèkùlù ọ̀dàn ó fẹ́ nípọn láyà bí ìrá olówó jẹun yóò tó ń wá kú kiri. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn aráabí wípé ó sọ á jẹ́ wípé ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀ tí mo ń ṣe gbogbo mọ̀nàmọ́ná yẹn, nǹkan téèyàn kan ò rí ṣe ní ìlú tiyín. Lẹ́nu agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Èkó ó ló ti sọ̀rọ̀ yìí o. Ó sọ̀rọ̀ yìí gan ni ní tó sọ. Ó sọ wípé ó ní níbi tó ti ń ṣèpàdé tó sọ pé àwọn ń ṣe ọdún iṣu ti ọdún nǹkan kan ní Apple Hall ní Amúwọ̀ Ọ̀dọ̀fin nílùú Èkó. Níbẹ̀ ni ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́jọ́ Sátidé náà ni ìṣẹ̀lẹ̀ yẹn ti wáyé. Lọ́dẹ̀ sọ o wípé ìṣe ni wọ́n ń dáwó jọ tán ní ká máa dá owó jọ ní owó rọ̀gùnrọ̀gùn tó tó bí 1.5 billion náírà láti lè kọ́ ààfin tuntun fún Obi of Lagos. Àwọn nǹkan mìíràn tán tó láwọn fẹ́ ṣe ni wípé àwọn fẹ́ ní guest house, àwọn fẹ́ ní shopping plaza àti oríṣiríṣi àwọn nǹkan ni àwọn fẹ́ kọ́ sí ìlú Èkó fún gbogbo àwọn ọmọ Ìgbò tí wọ́n bá ti ń dé kán lè mọ ríbi dé sí. Èyí náà ni agbẹnusọ fún gómìnà wa sọ wípé kò sí ní tó jọ rárá o, Èkó náà ń pè bí, Èkó náà ń pè bí, kò sí ní tó jọ. Nǹkan tẹ́nìkankan ò lè rí ṣe nílùú tiyín, ẹ mọ̀ wàá mọ̀ ṣe lọ́dọ̀ tiwa ń bì báyìí o, pé kò sí ní tó jọ. Ìyẹn ni ohun tí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú tí wọ́n sọ lórí ọ̀rọ̀ àwọn ọmọ Ìgbò tán sọ wípé dandan lá àfi káwọn kọ́ palace fún Obi of Lagos. Ẹlẹ́ẹ̀kejì tó dàbí ẹ̀wẹ̀ ni wípé Nigerian police láwọn máa gba 300,000 bribe kán tó lè release ọmọ oṣù 8. Ọmọ kékeré ni o, ọmọ oṣù 8. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ sáré kà á sí wa létí. Wọ́n ní Nigerian police demand 300,000 bribe to release 8-month old baby held since March in Suleja prison. Ṣé ń gbọ́? Ní Suleja prison ni o. In an interview with Sahara Reporter, the woman husband, identified as Musbau, revealed that both his wife and infant daughter had now spent 6 months behind the bars without trial after their arrest during a free Palestinian protest in Abuja. Ṣe é gbọ́ o? Bọ́rọ̀ ṣe rí náà nìyẹn. Wọ́n ní 300,000 náà ní kán mú wá kán tó lè free ìyá àti ọmọ ìkókó tó wà ní àkàtà àwọn ọlọ́pàá. Tí wọ́n sọ nìyẹn ní Suleja. Ẹ ti gbọ́, ní Suleja ló ti ṣẹlẹ̀ pé kán tó lè release wọn o, wọ́n san ₦300,000. Ó ní agbára, ó ní agbára. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní tó bá dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Bẹ́ẹ̀ ló wí fún ní ọ̀rọ̀ àwọn olóṣèlú ní ìpínlẹ̀ Kwara State yìí ṣe jẹ́ o. Àwọn náà lẹ́ ń wò yẹn o. Wọ́n ní tó bá dùn èèyàn ló máa ń pọ̀ lọ́rọ̀ èèyàn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn olóṣèlú Kwara State. Ẹ rántí wípé àwọn ìlú tó ń lọ bíi 16 ló dahoro ní Kwara State, láti Bàbá Ńlá ni o, sí Ọdẹ ni o, sí gbogbo àwọn agbègbè yìí lọ, gbogbo àwọn Ìgbómìnà side pátápátá, tó jẹ́ pé àwọn ajínigbé wọ́n ti jí wọn gbé ńbẹ̀. Níṣẹ́ náà sọ gbogbo ìlú ìtọ́sọ́dahoro, àti kábíyèsí o, àti gómìnà o, àti gbogbo wọn o, ò rí nǹkan kan ṣe sí i. Ṣùgbọ́n kí wọ́n ní ìyàlẹ́nu tó wà ńbẹ̀ ni wípé àwọn olóṣèlú tí wọ́n ń kó ara wọn jọ papọ̀ sẹ́ẹ̀, wọ́n kó ara wọn jọ pọ̀. Kwara Council chairman meet for 2027 political endorsement amid worsening bandit attack. Pé ètí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yẹn o, ó dà pé kò kan àwọn o, ṣùgbọ́n bí àwọn ṣàṣemọ́ ọ̀rọ̀ oúnjẹ jẹ, ìyẹn ni ó kan àwọn níta wọn, bí ó sì jẹ́ wípé nǹkan ṣàmọ̀ lọ déédéé nípa òṣèlú, ìyẹn ló kàn wọ́n. Ṣùgbọ́n àwọn tí wàá gbàgbé ni wípé bí Yorùbá ti sálàáfíà, ìlú ò fararọ̀. Yorùbá bọ̀ wọ́n ní ara òrokùn, Ara ò radìẹ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn ti gbàgbé o, wọ́n ti gbàgbé, wọ́n ti gbàgbé, torí tó wáyé pé àwọn rántí ni pé báro ò bá rokùn, ara ò lè radìẹ. Ètò ààbò ló yẹ ká kọ́kọ́ mójútó náà, torí kò sẹ́ni tí ó wàá invest tàbí tí ó ṣe nǹkan kan tí ètò ààbò bá ti sí. Ṣùgbọ́n àwọn olóṣèlú wa kó ara wọn jọ papọ̀ gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe sọ. Ẹ jẹ́ n sáré kà á sí wa létí. Wọ́n ní the chairman, seven in number, converge in Ilemona, Oyun Local Government Area at a political gathering convened by the Deputy Speaker of the Kwara State House of Assembly, Òjó Ọláyíwọlá Oyèbọ̀dé. Ṣẹ́ ń gbọ́? Ọmọ Yorùbá ni o, ṣùgbọ́n ó dà pé nǹkan tí ń ṣẹlẹ̀ sáwọn ọ̀ràn rẹ̀, ó dà pé kò ká wọn lára báyìí, kò ká wọn lára o, kò ká wọn lára rárá. Ifo gómìnà gan àti ẹ̀gbọ́n pé wọ́n ní gómìnà ó lọ fara nísinmi lókè òkun torí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yẹn, ó dà pé kò kàn wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣe ní ẹni àmọ̀rí ìbá kú. A time when bandits are laying siege to villages and communities across Kwara South, council chairmen elected under the platform of the ruling All Progressives Congress, APC ní o, ṣẹ́ ń gbọ́, have launched early campaign for 2027 governorship race. Ṣùgbọ́n nǹkan tó máa ń yà mí lẹ́nu pé kí ni wọ́n fẹ́ mọ̀ sọ fáwọn èèyàn yìí ná? Ṣé wọ́n mọ̀ sọ pé àwọn èèyàn o, ẹ ṣáà rí i pé gbogbo nǹkan tá a promise yín là ń ṣe, àbí ṣé a sọ pé àwọn èèyàn ni wọn ò ní rònú ni, débi pé táwọn èèyàn yìí bá tún gbé irọ́ wọn dé, wọn ó tún gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ ni, àbí kí ni ká pè é? Kọ́lọ́n kó wá ṣàánú wa ni o, kọ́lọ́n kó ṣàánú, torí wípé wọ́n ti get àwọn aráàlú o, wọ́n ti get àwọn aráàlú, wọ́n ti get wọn gan-an ni. Ìyẹn ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà yìí àti ní South West. Eléyìí tó tún dàbí ẹ̀wẹ̀ ni pé bàbá Ọbásanjọ́ ti sọ̀rọ̀. Wọ́n ní kí kábíyèsí wa, bàbá kádé pẹ́ lórí o, Ọọ̀ni of Ifẹ̀, ká má bá wọn ṣòṣèlú o, pé tó olóṣèlú, irọ́ ti bayé wọn jẹ́ o. Bẹ́ẹ̀ ni bàbá ṣe sọ. Wọ́n ní irọ́ ti bayé àwọn olóṣèlú jẹ́, pé ká má bá wọn ṣòṣèlú o, ká dúró sí ààyè tí òòṣà ti tò wọ́n sí, ààyè tọ́lọ́run ọba mi tò wọ́n sí, ní ipò àpọ́nlé, ipò ẹ̀yẹ tí wọ́n ti wà yẹn náà ni kí wọ́n dúró sí, ká má bá àwọn èèyàn dá sí ọ̀rọ̀ òṣèlú, tó lóṣèlú ó máa ń ti òwe Yorùbá ni oníṣu ẹni a máa tọwọ́ ẹni bepo. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ òṣèlú ṣe rí, pé kí bàbá kàn jọ́ kán má jẹ́ káyé ta epo sí aṣọ àlà wọn. Ìyẹn ni ìmọ̀ràn tí ààrẹ orílẹ̀-èdè yìí ní ìgbà kan rí, Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, tí wọ́n gba bàbá ní ààfin wọn pé tó ẹ má bá wọn ṣòṣèlú o, ẹ má bá wọn ṣòṣèlú. Ẹ fèrè tí yí sí comment section, ẹ má bá like, ẹ má share rẹ̀, ẹ má pín, ẹ jẹ́ kó máa lọ fà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ẹ ṣé o tẹ̀ ń tẹ́tí sí wa ń gbogbo ìgbà. iSyn TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.